Wàjádìná wàjádìná sùúrùra wàjádìná.
Sheikh Ismail ló ń ṣọjọ́ ìbí.
Sùúrùra wàjádìná.
Bàbá eléwé ọmọ ló ń ṣọjọ́ ìbí o.
Sùúrùra wàjádìná.
Ẹ̀dá tó bá mọnú rò ó yẹ kó dúpẹ́, èèyàn tó bá mọnú rò ó yẹ kó fìyìn fún Wáídù lókè, torí ọjọ́ ìdùnnú ńlá lọ́jọ́ abínisáyé, ọjọ́ ìbí èèyàn ṣe pàtàkì lókè èèpẹ̀. Àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn lónìí nǹkan máa Abdulrasaq kó ayẹyẹ orí kádùn lókè èèpẹ̀. Ọjọ́ ìbí Ustaz Ismail Àyọ̀fẹ́ eléwé ọmọ ọjọ́ ńlá ni. Kí a tó kí Ustaz Ismail Aluwaraki kú ọjọ́ ìbí òní, ẹ jẹ́ á kọ́kọ́ kí màmá àti bàbá tó wo Ismail dàgbà. Kíkí yẹ wọ́n, ọpẹ́ tọ́ sí wọn, torí iṣẹ́ kékeré kọ́ ni wọ́n ṣe kí Ustaz Ismail eléwé ọmọ ó tó dàgbà. Ẹ kú oríire òní, ìdùnnú yín òní òní dìbànújẹ́, kí ẹ jẹun ọmọ pẹ́ lókè èèpẹ̀. Bàbá mi Ustaz Ismail eléwé ọmọ Aliwaraki, adúpẹ́ pọ́dún èyí ṣojú ẹ̀mí rẹ̀ máyà láìmoore, òòyà gbé títóbi fún wa ìdòlẹ́kọ̀ hàn. Dúpẹ́ ẹ̀mí, dúpẹ́ àlàáfíà ara. Bí ẹ bá lẹ́gbẹ̀rún ahọ́n kò tó láti yin Olúwa, torí oore tọ́ba òkè ṣe nínú ìgbésí ayé yín ó pọ̀ kò ṣeé fẹnu sọ. Ustaz Ismail eléwé ọmọ, ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá lọ tí wọ́n ti ré lọ sí kìyà ó mọ̀, ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún èṣì tí wọ́n bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn. Ó wù wọ́n káwọn náà ó ṣayẹyẹ ọdún yìí, ṣùgbọ́n kádàrá ni ó gbà. Ó yá gbé títóbi fún wa ìdòlè kan á ó gbégbá bára káàkiri, o ò fẹ́ gbà fún ọ lóúnjẹ, ó ṣe gángangan, ọmọ aráyé ò dáwó fún ọ kí o tó róúnjẹ jẹ. Ṣùkúrálè láì adúpẹ́ o. Gúdúgbẹ́ kéwú àtìmọ́ ń bẹ níkùn bàbá mi Ustaz Ismail eléwé ọmọ Àlùwáràkì. Bí ẹ ti ń ṣe yorí kádùn lónìí, ẹ ò ní dẹni ayé fẹ̀tì gan pé ẹ ò ní wọlé àárẹ̀, ìmọ̀ tẹ́ fi ń sọmọ aráyé lóore. Ọba mi aláwùrà bí ò ní jẹ́ ó kú mọ́ yín nínú lọ́la aṣáájú ẹ̀dá tí ń jẹ́ Muhammad. Ustaz Ismail eléwé ọmọ ọmọ Abdulrasaq, ẹni mọ̀ ó kó ẹni kò mọ̀, ọlọ́pọlọ pípé ni. Sheik nínú àwọn sheik, wàlíyì nínú àwọn wàlíyì Ọlọ́run. Èèyàn ò ní bá bàbá mi Sheik Ismail eléwé ọmọ rìn kó nítọ̀hún ó kábàámọ̀ láéláé. Ó ní sùúrù bíi tọmọ Abdulrasaq ṣọ̀wọ́n láwùjọ. Ìyàwó rẹ̀ aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ ájìá tèmi dayọ̀ eléwé ọmọ ní kí n máa kí ọkọ àyọrí kádùn òní. Ó ní òní fọdún èyí ṣòpin ní dúníyàn, àwọn ọmọ rẹ̀ ní kí n máa kí ọ. Muhammadu Fati Akórèdé Alani ní okú ọdún òní. Najibat Adéṣẹwàrí kẹ́ ní okú ojú ìrọ̀ ọdún tuntun. Fáìkọ́t Tọ́lámiṣe Àṣàkẹ́ ní òní fọdún èyí pìtà burú lókè èèpẹ̀. Jẹ́jẹ́ láyé mo ṣe tán, mo fẹ́ máa rèwó olódò ọba nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Sheikh Ismail eléwé ọmọ Ìwó ni yín olódò ọba. Ìwó ìwò ìwó ìwó tó dídẹrẹ́ pè tẹnu rẹ̀ kákòróboto, odídẹrẹ́ òjẹ́ àmọ́ bí ìwó gbégbá lọ nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ìwó ọmọ akáwọ́sowó, ìwó akábìsọ̀rọ̀, ọmọ atẹ́nigbọ́lá, ọmọ atẹ́nigbọrẹ. Ìwó tí ò ní lẹ̀kùn bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ ni wọ́n fi ń délé nínú ilé bàbá tó bí ọ. Ẹ̀yin lọmọ Olúgbọ́n Adé, ọmọ ọba Ìyàmù, àgbèrè nìyí, ọmọ ọlọ́lá tí ń ṣákẹ́kẹ́, ọmọ ọlọ́lá tí ń bàbàjà. Wọn èé gbowó ìlà lọ́wọ́ bàbá tó bí yín lọ́mọ, ẹni bá gbowó ìlà lọ́wọ́ ẹ̀yin gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ làbẹ́ ń bẹ̀wọ̀ wọn. Ìwó tí òjò ń kọlà a sì jó ń tẹran, ojú oró òjẹ́sẹ̀ ẹyẹ ó tó mi, ìrù ọ̀kẹ́rẹ́ òjò mi ọba ó tòrò. Òrìṣà méjèèje Ìwó wọn yìí jẹ yán, bẹ́ẹ̀ ni wọn yìí jẹ kọ́. Baálẹ̀ bá ti lẹ́ ogun ni wọ́n tọrọ lọ́wọ́ ọba, ọba kọ̀ kò fọhùn, òòṣà kọ̀ kò pẹ́sẹ̀ dà. Ìwó atẹ́nigbọ́lá, Ìwó olódò ọba. Bàbá mi Sheikh Ismail eléwé ọmọ.
Mo ti jíṣẹ́ tẹ́ ẹ rán mi, ẹ ò ní fọdún èyí dágbére fáyé, ẹ ò ní fọdún èyí ṣàṣemọ́. Rasheed Ọbaṣọlá jẹ́jẹ́ láyé lèmi ń jẹ́, làwa ní bàbá tó bí mi lọ́mọ.